Ẹ káàárọ̀, a kú ọjọ́ Olúwa. Àwa ní ẹ̀ka ti àwọn ọmọdé ti ìjọ Ìgbàgbọ́ Àpọ́stélì ti ìwọ̀ oòrùn àti àárín gbùngbùn Áfíríkà tí olú ìlú rẹ̀ wà ní Anthony ní ìlú Èkó, Nàìjíríà. Orúkọ mi ni Tóyìn Odùọlá. Orí ẹ̀kọ́ wa ti òwúrọ̀ yìí ni ọpẹ́ sí Ọlọ́run. A máa kọrin látinú ìwé Ṣọ́ra sí Gbàdúrà wa 160, 106 àti 0. A máa kọrin lẹ́yìn tí alùdùrù bá fún wa ní ohùn orin. Fún oòrùn tó ń ràn àtòjò tó ń rọ̀, Jésù, a dúpẹ́ fún oore rẹ. Oúnjẹ tí à ń jẹ, ọ̀pọ̀ ìbùkún, fi ìfẹ́ rẹ hàn, ọpẹ́ fún ọ, ọpẹ́ fọlọ́run. Orin wa kejì láti inú ìwé Ṣọ́ra sí Gbàdúrà wa 30, 3 sí 0. A máa kọrin nígbà tí alùdùrù bá fún wa ní ohùn orin. Olúwa, àwa dúpẹ́ fún bùkún ọ̀fẹ́ tá ń gbà àti ìtọ́jú gbà gbogbo. À ń yọ̀ nínú ilé rẹ. Olúwa, àwa ń dúpẹ́. Olúwa, atọ́pẹ́ dá. Ọpẹ́ fún ọ lọ́jọọjọ́. Jésù, a yìn ọ́ lógo. Ẹ̀yin ọmọ, mo fẹ́ kẹ́ kọ ẹsẹ̀ kejì. A dúpẹ́ fún ìfẹ́ rẹ àti ilé wa lókè, àtòrè ọ̀fẹ́ tó fún wa. A yìn ọ́ ní ìpàdé wa. Gbogbo a máa kọ ẹsẹ̀ kẹta. A fi ìfẹ́ wa fún ọ. A júbà rẹ, ọba wa. Jọ̀wọ́ jẹ́ kí ọkàn wa kún fọ́pẹ́ sí ọ. Olúwa, àwa dúpẹ́. Olúwa, atọ́pẹ́ dá. Ọpẹ́ fún ọ lọ́jọọjọ́. Jésù, a yìn ọ́ lógo. Ẹ jẹ́ kí a di ojú wa láti gbàdúrà. A dúpẹ́ fún ẹ̀mí ìyè wa. A dúpẹ́ tẹ́ jẹ́ ká lè pàdé. A gbàgbọ́ pé lónìí ẹ máa kọ́ ọkàn wa. Ẹ wá kọ́ ọkàn wa. Ẹ fún wa ní ẹ̀mí ọpẹ́. Jẹ́ ká máa dúpẹ́ títí tá a máa fi dọ́run. Lórúkọ Jésù la gbàdúrà. Àmín. Orí ẹ̀kọ́ wa ni ọpẹ́ sí Ọlọ́run. A ní àkọ́sórí kan tó bá ẹ̀kọ́ wa lọ. Àkọ́sórí wa wà nínú Ìfihàn orí 19 ẹsẹ̀ 7. Ẹ jẹ́ kí a yọ̀ kí inú wa kí ó sì dùn gidigidi. A fẹ́ ka orin Dáfídì 145 láti ẹsẹ̀ 1 dé ìkẹfà. Èmi ò gbé ọ ga, Ọlọ́run mi, ọba mi, èmi ó sì máa fi ìbùkún fún orúkọ rẹ láé àti láéláé. Two, ní ojoojúmọ́ lèmi ó máa fi ìbùkún fún ọ, èmi ó sì máa yin orúkọ rẹ láé àti láéláé. Three, ẹsẹ̀ kẹta, títóbi lé Olúwa, ó sì ní ìyìn púpọ̀ púpọ̀, àwa márìdì sí ní títóbi rẹ̀. Four, ìran kan yóò máa yin iṣẹ́ rẹ̀ dé èkejì, yóò sì máa sọ̀rọ̀ iṣẹ́ agbára rẹ̀. Ẹsẹ̀ karùn-ún, èmi ó sọ̀rọ̀ ìyìn ọláńlá rẹ̀ tí ó lógo àti ti iṣẹ́ ìyanu rẹ̀. Ẹsẹ̀ kẹfà, ẹni ènìyàn ó sì máa sọ̀rọ̀ agbára iṣẹ́ rẹ̀ tí ó lé ẹ̀rù, èmi ó sì máa ròyìn títóbi rẹ̀. Ẹ jẹ́ kí a pa Bíbélì wa sí ẹ̀gbẹ́ kan ká pàdé ká lè tẹ́tí sí ẹ̀kọ́ wa.
Ẹ̀kọ́ yìí sọ fún wa nípa dúpẹ́ ní ọwọ́ Olúwa. Kí là ń dúpẹ́? Mò ń dúpẹ́ fún ààbò Ọlọ́run lórí mi. À ń dúpẹ́ pé ó ń pèsè. Àwọn ọmọ pọ̀ níta tí wọn ò ní nǹkan tí a ní. Fún àlàáfíà tí a ní lórílẹ̀‐èdè wa. Ìjà ó ń lọ kiri ní orílẹ̀‐èdè mìíràn, ṣùgbọ́n ní ọ̀dọ̀ wa ní àlàáfíà, ó jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Níbòmíràn a máa gbọ́ ìró ìbọn tó ń dún tó ń dún táwọn èèyàn máa fara pamọ́, ṣùgbọ́n àwa ní àlàáfíà ń bì. Ó jẹ́ ká máa dúpẹ́ pé Ọlọ́run pèsè oúnjẹ fún wa. Oúnjẹ tó dára ta fẹ́ Olúwa máa ń pèsè fún wa. Oúnjẹ wo ni wọ́n fẹ́ràn? Èmi fẹ́ràn ìrẹsì àti ẹran adìyẹ, índómì àti ẹyin. Ohun tá a lè fi fún Ọlọ́run láti dúpẹ́ ní ọkàn wa. Ká máa fi ẹbọ ọpẹ́ láti inú ọkàn wa sí ọ̀dọ̀ Ọlọ́run. Níwájú wa ní èso píà nìyẹn, èso apple nìyẹn. A ní a tún lè fún yàn, a dúpẹ́ lọ́lọ́run fún ìlera pípé. Àwọn mìíràn ní oúnjẹ wọn ò lè jẹ. Kí oúnjẹ yìí kó tẹ̀lé lọ, kó lè bára wọn mu, wàhálà ní fún wọn. A ní ilé láti gbé. Àwọn mìíràn wà tó pé tó bá ń lọ lóde, ẹ̀rí àwọn ọmọdé bíi yín, wọ́n kàn ń gbé kiri lójú ní ẹ̀gbẹ́ gọ́tà ní ìta gbangba. Ṣùgbọ́n ẹ̀yin, a ní yín bí ọmọ, a ní àwọn òbí tó dára. Ohun tá a lè fún Ọlọ́run fún ìdúpẹ́ ní ọkàn wa. Fún torí Jésù tí Ọlọ́run bàbá fi fún wa tó kú lórí igi Káfárì fún wa. Ẹ̀jẹ̀ tó fi ṣètùtù fún wa, fún ọmọdé títí títí ayérayé. Ó máa ń ràn wá, ó máa ń jẹ́ ìrànwọ́ fún wa nílé ìwé, níbi gbogbo. Kì í ṣe ìgbà tá a bá ní nǹkan la gbọ́dọ̀ dúpẹ́, ìgbà tá a bá ní gan, ó jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún òòrùn tó ń tàn, fún òjò tó ń rọ̀, fún ìràwọ̀, fún ohun gbogbo tọ́lọ́run tó fi yí wa ká. Báwo ló ṣe máa rí tí kò bá sí òjò? Àwọn irúgbìn wa kò ní wù. Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kí òjò rọ̀ kí àwọn ohun tá a gbìn kó lè wù dáadáa. A ní láti dúpẹ́ pàtàkì fún Ọlọ́run fún ọkàn, ká fi ọkàn wa fún Ọlọ́run, ká fi dúpẹ́ fún gbogbo oore rẹ̀ lórí wa, nílé ìwé wa, ní ibi òwò wa, ní gbogbo. Gẹ́gẹ́ bí Dáníẹ́lì, ó jẹ́ ìmọ́lẹ̀ fún Ọlọ́run, ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A ní àpẹẹrẹ èèyàn kan nínú ẹ̀kọ́ wa tí ó padà wá tó wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run fẹ́ ká ní ẹ̀mí ìmoore, ẹ̀mí ọpẹ́, nítorí náà ẹ̀yin ọmọdé, ó jẹ́ ohun iyebíye pé kí ẹ fi ọkàn yín sí fún Ọlọ́run, kẹ́ wá ìgbàlà, kẹ́ wá ìsọdi mímọ́, ká lè jẹ́ ìmọ́lẹ̀ nílé ìwé wa, ká lè tàn, kí ìmọ́lẹ̀ Jésù kó lè tàn jáde nínú ayé wa, kí àwọn ẹlẹgbẹ́ wa kan lè rí i nílé ìwé, nílé ìjọsìn wa, níbi gbogbo. Kí Olúwa kó fún wa ní ọkàn ọpẹ́ ká lè máa tàn fún un ní orúkọ Jésù. Bí ẹ̀kọ́ wa ṣe lọ nìyẹn. Kí lẹ kọ́ nínú ẹ̀kọ́ yìí? Mo kọ́ pé mo gbọ́dọ̀ ní ẹ̀mí ìdúpẹ́ fún gbogbo oore Ọlọ́run. Mo gbọ́dọ̀ lẹ́mìí ìdúpẹ́ fún gbogbo oore Ọlọ́run àti fún Jésù tí Ọlọ́run bàbá fi fún wa. Mo gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn òbí mi lè sanwó iléèwé mi. Ó jẹ́ ká ní ẹ̀mí ọpẹ́. Ẹ̀yin ọmọdé, àwọn ohun tá a kọ́ nínú ẹ̀kọ́ yìí. Ìkíní, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá pé ó fi Jésù Kristi fún wa ká má bàa lọ sọ́run àpáàdì. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa láwọn òbí onígbàgbọ́ tí wọ́n ń kọ́ wa ní ọ̀nà Ọlọ́run. Ìkẹta, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn òbí tí Olúwa fi fún wa láti pèsè fún àìní wa. Nítorí èyí, jẹ́ ká ní ọkàn ìmoore sí Ọlọ́run. A ní orin kan tí ó bá ẹ̀kọ́ yìí lọ, tó jẹ́ pé àwa dúpẹ́. Orí orin náà ni àwa dúpẹ́.
Olúwa, àwa dúpẹ́ fún bùkún ọ̀fẹ́ tá à ń gbà àti ìtọ́jú ìgbà gbogbo. À ń yọ̀ nínú ilé rẹ. Olúwa, àwa dúpẹ́. Olúwa atọ́pẹ́dá. Ọpẹ́ fún ọ lọ́jọọjọ́. Jésù, a yìn ọ́ lógo. Ẹ̀kọ́ wa fún ọ̀sẹ̀ tó ń bọ̀ ní àsè ńlá, àsè alẹ́ ńlá ni. Ibi tá a máa ti rí ẹ̀kọ́ wa ní Ìfihàn orí 19 ẹsẹ̀ 5 títí dé 16. Ìhìnrere ti Mátíù orí 24 ẹsẹ̀ 21 títí dé 36. Àkọ́sórí wa, ẹ jẹ́ kí a yọ̀ kínú wa kí ó sì dùn gidigidi. Ẹ ṣé tí ẹ tẹ́tí sí wa. Ẹ jọ̀wọ́ ẹ darapọ̀ mọ́ wa ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ní aago 8:30 fún ìsìn òmíràn. Ẹ̀yin ọmọdé, ẹ dijú yín kí a gbàdúrà. Bàbá tí ń bẹ lé ọ̀run, a dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo oore yín tí ẹ dà lórí wa lórí. A dúpẹ́ fún ìyè fún Jésù tẹ́ fi fún wa. A dúpẹ́ fún oúnjẹ tẹ́ pèsè fún wa. A dúpẹ́ fún ilé tá à ń gbé. A dúpẹ́ fún ohun gbogbo. Ẹ gbọ́ ọpẹ́ àti ìyìn wa. Bàbá wa, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká lè fi ọkàn wa fún yín pé nígbà tí ìpaláradà bá ṣẹlẹ̀ kí a lè bá yín lọ. Ní orúkọ Jésù lè a gbàdúrà. Àmín.